Tó ọlá rẹ Elédùmarè, ọba tó tó bí aró, àrí ìró àlá, àjípọ̀jọ́ kúdà, ọba alágbára. Ẹ máa wo arákùnrin tó ń wẹ̀ nínú gọ́tà yìí, ẹ máa wòye tán tún gbé sókè yìí. Kábíyèsí, àánú ló pàdé àánú, àdúrà ló gbà, oore ló pàdé oore. Àní ká ṣáà máa ṣe dáadáa. Èyí ń bàrẹ́ content creator ni ọmọkùnrin yìí ló máa ń ṣe bí wèrè nínú creator, nínú content ẹ̀, ṣùgbọ́n kò ní í di wèrè, kò ní í ya wèrè láéláé. Àánú Ọlọ́run á máa bá gbé o. Ó ń lọ sí ìletò kan sí ìletò kejì. Ogun State ló wà yìí, ní ìlú Abẹ́òkúta. Ó fẹ́ lọ give back to the society. Èyí náà ń pè ní "I am giving back to the society." Ó wá ń wò pé ẹnikẹ́ni tẹ́lẹ̀ bá lè jámọ́ lọ́wọ́ lẹ́ni tó ó jámọ́ lọ́wọ́ náà nìyẹn o. Àjẹpọ̀ Ọlọ́run tiẹ̀ dé, àánú dé sí i. Ibi tó ti ń lọ, ó ti ń lọ, ó wá rí ọlọ́kadà kan. Ọ̀kadà yẹn ń ku eruku lálálá. Ó wò pé kí ló dé, irú kí lè yọ ọmọ ní fowó ṣe baálé ilé pẹ̀lú ọ̀kadà burúkú yìí? Ìyàwó wà nílé, ọmọ wà nílé, gbogbo wọn á fẹ́ jẹun. Á jẹ́ ń tẹ̀lé léyìí. Ló bá tẹ̀lé, ló ń tẹ̀lé, ló bá ń pè é, ó ṣẹ́wọ́ sí i. Ọlọ́kadà yẹn wẹ̀yìn títa lélẹ́yìí, kí ló ń sọ? Jẹ́ ń dúró, jẹ́ ń gbọ́n tó fẹ́ sọ. Bó ṣe súnmọ́ rèé o. Ó ní, "Orúkọ mi ni Èyìnbá. Ẹ wo kámẹ́rà, content creator ni mí o, ṣùgbọ́n mo wà nínú ìlú láti ṣoore fún ẹnìkan. Kí lẹ fẹ́ kí n ṣe fún yín lénìí?" Ọkùnrin yìí bá ní, "Ọ̀ ohun tẹ́ ẹ bá rí ẹ ṣe fún mi." Ó ní, "Ẹ má bẹ̀rù o, kámẹ́rà mi lélẹ́yìí lọ́ọ̀kan, content ni mò ń ṣe káàkiri." Ó ní, "Tẹ́ ẹ bá rí ẹ ṣe, ìyàwó wà nílé, ọmọ wà nílé, wọ́n á jẹun, ẹ ṣáà ṣoore fún mi." Kábíyèsí Olódùmarè. Ó ní, "Ó dáa, gbé ọ̀kadà rẹ síbí, mò ń bọ̀ ná, ṣáà dúró dè mí o, mò ń bọ̀ o, má lọ o, dúró dè mí." Tó tó Ọlọ́run, ìbà rẹ o. Àní tá a bá ti jí làárọ̀, ká gbé ká di orí wa mú, ká máa ké pe Ọlọ́run Lódùmarè pé jẹ́ ń ṣe kòńgẹ́ rẹ, má jẹ́ ń ṣe kòńgẹ́ ẹbí. Kábíyèsí, ẹ ṣeun. Bó ṣe lọ sílé ọlọ́kadà nìyẹn o. Ló wá lọ wá ọ̀kadà tó dúró dáadáa, ọ̀kadà tuntun. Ó wò ó dáadáa pé ṣó ṣàdá, ṣó stand ńlẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó yá, jẹ́ ń lọ sanwó. Òun ló ń sanwó yìí o. Receipt ni wọ́n ń kọ fún yìí. Bó ṣe kọ receipt tó ń kówó cash, bó ń kówó cash sílẹ̀, bẹ́ẹ̀ náà ló tún fún wọn níke àti cash àti ke méjèèjì ló fi sanwó. Àwọn tó ń tọ̀kadà ló ń check owó yìí o. Ṣówó ìpè, ṣówó gidi ni? Owó gidi kúkú ni. Àní ká máa ṣe kòńgẹ́rẹ́. Òní ó tún fi cash sanwó, ó fi ke sanwó. Inú ẹ̀dùn, ayọ̀ ẹ̀kún. Ló bá mú receipt yìí, ló bá fi sínú small bag tó gbé dání, èyí tó lóyìnbó ń pè ní handbag, bíi hand luggage. Òun ló ń gbé lọ. Receipt ló wà náà, receipt ọ̀kadà tuntun. Ọlọ́kadà rèé. Oníṣẹ́ ìṣùwà ń bí, ó lóun wà ń bí. Ló bá ṣáà ń wò pé mo ní ìdí aṣọ tí mo fẹ́ fi bojú ẹ̀, ká ṣe pàrárá pàrárá. Ẹni tí mi mọ̀ rí, gbogbo àwọn tó ń ṣe pàrárá gan fún ìbáwọn ẹbí wọn ló ń ṣe fún wọn. Pàrárá eléyìí, pàrárá àjèjì ni. Oore àtinúwá, oore àtọ̀runwá. Ó rèé. Ó pàpàrà aṣọ kan, ó fi de ojú ẹ̀, ó gbé báàgì yẹn fún. Receipt ló wà ní, ọkùnrin yẹn ò mọ̀. Oníṣẹ́ àgbédání o. Ó bá di ojú ẹ̀. Ó ti pe àwọn ẹgbẹ́ ọlọ́kadà kan pé kán ṣàbá òun mú dání. Ó bá mú dání. Ó ń rèé o, ó ń lọ o, ó ń lọ o, èyí ń bá ń lọ o. Ó yọ ọkàn yìí ni ọkàn. Ó ní kọjú síbí, oore ti dé, ìdùnnú ti dé, ayọ̀ ti dé. Olódùmarè, ẹ ṣeun. Kókó nawọ́ sókè, ó nawọ́ sókè, ó júbà Ọlọ́run, ó pariwo, ó fò sókè, ó gbéra jìgì jìgì jìgì, ó dínú gọ́tà wíì pé mi rèé Ọlọ́run, èmi rèé Ọlọ́run, ẹ ṣáà fi mí lẹ̀, jẹ́ máa swim lọ, ẹ jẹ́ máa wẹ̀ lọ. Oore rèé, ìdùnnú rèé, ayọ̀ rèé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọláyínká Lawrence Foundation pátápátá àti ẹ̀yin olólùfẹ́ lágbo òṣèré, tẹ̀jọ́ sùn yín, tẹ̀jọ́ rẹ̀ yín, tẹ̀ ń like, tẹ̀ ń share, tẹ̀ ń comment, ìbànújẹ́ ò ní wọlé yín o. Bẹ́ẹ̀ ni èmi fẹ́lẹ́ náà ṣe point of prayer fún yín, point of contact fún yín pé lágbára Elédùwà, Ọlọ́run tó ní ayé àti ọ̀run, ẹ bá àánú pàdé, ẹ bóore pàdé, oore tẹ́ ẹ rò tẹ́lẹ̀ ẹ bá pàdé. Ìbànújẹ́ ò ní wọlé yín o. Ẹ ní ru òkú wọlé, ẹ ní ru òkú jáde. Oore ọlọ́kadà rèé, inú ẹ̀ ṣáà ń dún, ayọ̀ ẹ̀ ń kún. Bẹ́ẹ̀ ló ń dúpẹ́ lọ́wọ́ olóore, ló ń dìmọ́ olóore, olóore náà ń dìnà, olóore náà òun náà ń dìmọ́. Èmi máa ń sọ wípé gbogbo bó ṣe lè wù kó rí lábẹ́ erùpẹ̀, lábẹ́ ọ̀run, ẹ má jẹ́ àṣe bíi ẹ jọ nítorí Ọlọ́run rẹ lóore ń wọ́tọ̀. Kí làá gbà nù ká máa bà tọmọ ọlọ́mọ jẹ́? Kí làá gbà nínú ká máa ṣe bí? Kí làá gbà nù ká máa pààyàn lẹ́kún? Ẹ má jẹ́ àṣe bí. Ọ̀rẹ́ ó ti gbé small travelling box yẹn fún Receipt ẹ̀ ló wà ń bẹ̀, ó fi hàn gbogbo ayé. Ó rèé o, mo fún láyé lọ́run, mo káwọ́ sókè, mo lọ. Ọlọ́kadà àná eléruku lálá, ó ti wá di ọlọ́kadà tuntun. Tó bá délé, inú ìyàwó á dùn, ọmọ á dùn, wọ́n á ṣàdúrà fẹ́yìn ìbà. Oore àjèjì, oore tẹ́nìkankan ò mọ̀ pé ó ń bọ̀, Ọlọ́run á ṣe fún gbogbo wa. Ẹ pín, ẹ ṣíà, ẹ ṣe.